Tí mo tọ́jú ẹ̀.
Hey! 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 Wọ́n ń jà sẹ́lù bọ̀ ẹ fọ́lẹ̀.
Agbájé lọlá, ọmọ ẹ̀kan ṣoṣo tó kù òun la máa lò.
Ọmọ kan ṣoṣo tí mo bí.
Bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ lẹ́lẹ́ làwọn eléyìí náà, ọmọ ọ̀dẹ̀ tí làwọn eléyìí náà ẹ̀jẹ̀ wá dúró táwọn eléyìí kọ́ ṣe é lóore ẹ̀yin gan olójú tí o.
Ṣé ojú ọ̀la fẹ́ gba $300 jọ táwọn fi lọ ra Benz? Ibi tí géèmù yìí ń lọ sí, ó dà pé a máa gbé g tá à ń ṣe yìí, a máa gbé lọ sórí arithmetics, a máa plus ẹ̀.
Ókè tẹ́ bá ti gbowó yahoo báyìí sí ìgbéraga ti dé.
Ṣó ń bọ̀ wá dáadáa? Ó wà ilé nǹkan tí mo mọ̀ ṣe.
Ọ̀gbẹ́ni ẹjọ́ òjú tèmi o, bóyá jẹ́ kó calm me down so but.
Èmi gan manage ẹni nígboro ayé, àwọn ẹ̀ máa ń sọ fún mi pé ẹ̀gbọ́n bọ̀bọ̀ ẹ̀ ó ń bá ṣẹ́gun ọmọ ìyá wèrè.
Àwọn tí wọ́n súnmọ́ yín tá a nífẹ̀ẹ́ jù, ẹ̀mí wọn máa lọ sí i.
Tọ́ sí mi o, máa fi dán mi wò.